Ó mà ṣe o, àwọn agbébọn pa pásítọ̀ yìí, wọ́n tún jíyàwó ẹ̀ gbé sá lọ. Àwọn ọlọ́pàá àgbègbè Damakasuwa níjọba ìbílẹ̀ Kaura nípínlẹ̀ Kaduna ti bẹ̀rẹ̀ ìwádìí láti lè fọwọ́ òfin mú àwọn òṣìkà tó lọ́wọ́ nínú ikú pásítọ̀ ìjọ Ọlọ́run kan tí wọ́n ń pè ní Evangelical Church Winning All tó wà nílùú Damakasuwa, olóògbé Amako Mariah, tí wọ́n sì tún jí ìyàwó rẹ̀ gbé sá lọ. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 11 àṣálẹ́ ọjọ́ Ẹtì Fúráìdè ọ̀sẹ̀ tó lọ yìí ni àwọn agbébọn ọ̀hún ya wọnú ọgbà ṣọ́ọ̀ṣì náà níbi tí pásítọ̀ náà ń gbé. Lójú ẹsẹ̀ tí wọ́n ti fojú kàn án ni wọ́n ti yìnbọn fún un tó sì ṣubú lulẹ̀ gbalaja tó sì kú pátápátá. Alàgbà ìjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Ishaku Shinge, ṣàlàyé fáwọn oníròyìn nípa ìṣẹ̀lẹ̀ náà pé ní nǹkan bí oṣù 3 sẹ́yìn làwọn agbébọn ọ̀hún ti kọ́kọ́ wá sílé pásítọ̀ yìí láti jí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ gbé sá lọ, ṣùgbọ́n tí orí kó ọmọ náà yọ lọ́wọ́ wọn. Ó ní kẹ́ẹ̀sì máa wò ó, kò sẹ́ni tó mọ ohun gan tí olóògbé náà ṣe fáwọn ẹni ibi yìí. Ní nǹkan bí oṣù 3 sẹ́yìn ni wọ́n ti kọ́kọ́ fẹ́ wá jí ọmọ rẹ̀ gbé sá lọ, ṣùgbọ́n orí kó yọ lọ́wọ́ ewu ọ̀hún. Ọpẹ́lọpẹ́ ìrànlọ́wọ́ àwọn ọdẹ àdúgbò tí wọ́n dojú ìjà kọ wọ́n. Ọmọ ọ̀hún farapa díẹ̀ ṣùgbọ́n kò pọ̀ rárá. Bí wọ́n ṣe dé lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n ya wọnú ọgbà ilé rẹ̀ tí wọ́n sì yìnbọn fún un. Lẹ́yìn náà ni wọ́n jí ìyàwó rẹ̀ gbé sá lọ ráú. Alàgbà Ṣíńgé ní láti ìgbà táwọn ọ̀daràn ọ̀hún ti wá ṣọṣẹ́ ládùúgbò ọ̀hún ní ìpayà àti àìbalẹ̀ ọkàn ti wà láàrin ìlú, táwọn aráàlú kò sì mọ̀gbà táwọn ọ̀daràn ọ̀hún tún lè padà wá ṣọṣẹ́ níbẹ̀. Bákan náà ló ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aláṣẹ ìjọba ìlú pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ sáwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.